So nínú kíláàsì tí ní live trading ni a fẹ́ ṣe lénìí, live trading nínú Nigerian stock market. So mo nígbàgbọ́ pé ẹ ti download àwọn app tí ẹ fi máa ra shares sí Nigerian stock market. Mo fi fídíò kan lẹ̀ sí orí YouTube channel wa ní kan bí ìwọ̀nba bí oṣù mélòó kan sẹ́yìn. Táìmù gbà yẹn, ara àwọn shares kan. Mo ṣe fídíò yẹn, bóyá ẹ kì í follow up ni or bóyá ẹ subscribe. Mo ṣe fídíò yẹn nípa Nigerian stock market. Mo sọ nípa àwọn stock, àwọn shares tí a rà. Ìbẹ̀rẹ̀ January náà ni mo ṣe fídíò yẹn, bí a ṣe ra shares. So ní èní, ó ní àwọn company kan tí mo ti fẹ́ ra shares. Inú mi ti ẹ̀dùn gan pé rán mi létí lénìí. Ọkàn mi tọ́jú tó fọ́ pé mo ọkàn mi ti fò pé mo plan pé mo fẹ́ ra àwọn ìpín kan ní èní. So ní ara ẹ̀ ní GTB. Mo ní ẹ so àwọn ìpinnu tí n bá ṣe, mo máa wà responsible fún ara mi. So that is it. Tẹ bá tẹ̀lé ìpinnu tí mo bá ṣe náà, tẹ bá make owó tó pọ̀ náà, tó bá wù yín lè sọ pé, "Ah, mentor, ẹ gbà o." Tó bá dẹ̀ wù yín náà, tẹ bá fún lẹ́nìtì náà, kò sí problem. Tí opposite náà bá ṣẹlẹ̀. So mo ń ṣe fídíò kan lọ lọ́wọ́ ná. Fídíò yẹn nípa ti orí fóònù, torí mo rí pé kò ṣe gbẹ̀yàn ló máa ń like láti máa lo fóònù wọn, láti máa lo laptop àti máa trade. So a lè ra shares yẹn pẹ̀lú fóònù wa. So app tá máa download òun ni Afri Investor 2.0. So a máa lọ sí orí Play Store tá a bá ń lo Android. A ní àwọn stock broker lóríṣiríṣi o, because tó di pé a máa sọ pé a fẹ́ trade, first ni pé a gbúdọ̀ kọ́kọ́ register orúkọ wa, profile wa pẹ̀lú stock broker company. Stock broker company yìí ni ó máa fún wa ní àǹfààní láti lè sọ pé a fẹ́ ra ìpín, bóyá a fẹ́ rà ní tàbá fẹ́ tà ní nínú ọjà tí a ti ń ṣe títà rírà ìpín àwọn iléeṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. So a ní àwọn stock broker lóríṣiríṣi. Ẹ lè farabalẹ̀ kẹ́ ṣe ìwádìí, kẹ́ ṣe research yín, but eléyìí tèmi ń lò òun ni Afri Investor 2.0. So tó bá wù yín, ẹ lè download ẹ̀. Tẹ́ bá ní míì tẹ́ fẹ́ lò, ẹ lè ṣe research, but ṣáà mọ̀ pé stock broker tẹ́ bá ń lò, bẹ́ẹ̀ ṣe research ẹ̀ dáadáa. So now, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo Afri Investor 2.0 yẹn, ẹ lọ sí Play Store, kẹ́ search Afri Investor. Ẹ̀yin tẹ́ bá ń lo Apple device náà, ẹ lọ sí App Store. So spelling ẹ̀ ní Afri Investor, Afri Investor. Ẹ̀hẹ́n. So tẹ́ bá tẹ̀ sí bẹ́ẹ̀ yẹn, máa rí 2.0. Mò ń ṣe fídíò lọ lórí ẹ̀, bí ẹ ṣe máa download ẹ̀, bẹ́ ṣe máa ṣe everything. Mo tẹ̀ ń ṣe fídíò yẹn gan láàárọ̀ ẹ̀ gan, mo ti parí ẹ̀. So app yìí ni ẹ máa lò ní orí fóònù yín. Ẹ̀yin tẹ́ bá ń lo laptop, ẹ kàn search Afri Investor ní orí Google search, á gbé yín lọ sí website yẹn, ẹ wọlé through web version. So tẹ́ bá ti register orúkọ yín, ó rọrùn, email yín, phone number yín, date of birth yín, and then àwọn details ẹ bá fi sílẹ̀ kó tally pẹ̀lú ID card tí máa fi verify ara yín. Tẹ́ bá fẹ́ lo NIN, bóyá voters card ni or driving license or any identity card tẹ́ bá fẹ́ lò, ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fún yín, or government issued ID card. So information tó bá wà ń bẹ̀, ó gbọ́dọ̀ tally mọ́ nǹkan tẹ́ bá register, tẹ́ bá fi sílẹ̀ ní orí registration website yẹn. In fact gan, kí la tún ṣe? Ẹ ká wo website yẹn gan bí ní orí kọ̀ǹpútà wa tó wà ń bí. So Afri Investor, mi ò fi bẹ́ẹ̀ mọ website yẹn sórí, but Afri Investor, tẹ́ bá search ẹ̀, ẹ̀rí báyìí báwọn èèyàn search ẹ̀ gan, Afri Investor 2.0. So website yẹn ní, tẹ́ bá ti click lórí ẹ̀ bílẹ̀, á gbé yín lọ sí website yẹn. Ṣẹ́rí email, password, sign in. But tẹ́ bá ti register, ẹ máa ní láti ṣe sign up. Tẹ́ bá ti ṣe sign up, ẹ fi email yín sí, phone number yín, date of birth, password tẹ́ fẹ́ lò. Ẹ wá tẹ pé ẹ agree to terms and policy tó wà ní ìsàlẹ̀ ń bí. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ lè login. So kò ṣe kan tó nira. Ṣé wà bẹ́ẹ̀ yẹn? So kò ń ṣe kan tó nira. Tẹ́ bá ti wá login tán, then ẹ wá fund owó sínú àkáǹtì yín. Nínú fídíò tí mo máa release ní èní, by God grace, ẹ máa rí fídíò yẹn, bí ẹ ṣe máa fi owó sínú àkáǹtì yín. So ẹ fi owó sínú àkáǹtì yín. Ẹ bá ti fi owó sínú àkáǹtì yín, ẹ máa transfer owó ní àti Nigeria bank account yín, naira account, ẹ wá transfer sí orí broker account yẹn. It's just like ẹ fẹ́ transfer owó sí ọ̀rẹ́ yín tàbí àbúrò yín ni. Ẹ wọnú báǹkì, wọ́n á ti fún yín ní account number tẹ́ máa send owó yẹn sí. Ẹ bá ti transfer owó yẹn sí, then ẹ wá lè wá máa ra Shares. But kó tó di pé ẹ ra shares, ẹ gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o, because àwọn company wà débi tẹ́ bá ra shares sí, òyìn á kàn máa já lọlẹ̀ ní lójoojúmọ́, máa drop ni. Bẹ́ẹ̀ náà ni company míì, tẹ́ bá ra ìpín sílé nígbà tó bá fi máa da ọ̀la or next week, ó ti máa ní ìdàgbàsókè. So but kò ń ṣe gbà náà la máa ní ìdàgbàsókè lọ o. Ọjọ́ kan á tún wálẹ̀ díẹ̀, báyà á tún tẹ̀síwájú. So kò ṣe pé mo fẹ́ wọlé ní èní, mo fẹ́ sọ 1 million dá 2 million ní àárín ọ̀sẹ̀ kan náà, kò rí bẹ́ẹ̀ o. Ẹ lè wà lucky nígbà míì kí market kan spark, and then ìgbà míì market lè dúró fún odidi oṣù kan, because tẹ bá gbogbo àwọn shares tí mo rà sí Nigerian stock market, 12 ni àwọn company tí mo invest sí. Nínú company 12 yẹn, gbẹ náà mo share nínú group community wa. Tẹ bá lọ wo bẹ̀ dáadáa, ẹ máa rí bẹ̀. Nínú gbogbo 12 company yẹn, méjì péré ni ó sì fún mi ní minus ní ibẹ̀. Àná tí mo wò, ìkan fún mi bíi minus 1%, ìkan tí fún mi bóyá bíi minus 6%. Àwọn ilé tó kù, àárẹ̀ lè tó ti wọ 80%. Ẹ̀rí nísìnyí máa fi hàn yín, àárẹ̀ ó ní 50%, àárẹ̀ ó ní 40, àárẹ̀ almost ó ní bíi 100 plus percent. So ìyẹn túmọ̀ sí pé tẹ bá invest 1 million, ti dàbí 1.2. Tẹ bá invest 10 million, ti dàbí 20 million something. So that is it. So tẹ bá invest 1 million tó jẹ́ minus six, that mean bóyá bí 60,000 ló minus. Tó bá dẹ̀ jẹ́ 100 million ní 6% of 100 million. So bí ó ṣe wà nìyẹn. So tẹ bá dẹ̀ fi ₦1,000 sí náà báyìí, so ọ̀nà àdé ní kẹ́ fi owó gidi sí ẹ̀hẹ́. So now, tó di pé a máa sọ̀rọ̀ jìnnà jù, ẹ ká sáré ra àwọn shares tó wà níbí tó di pé time máa lọ. Tá a bá fẹ́ ra ìpín sí àwọn Nigerian stock market, a gbọ́dọ̀ mọ àsìkò tí a máa wọlé, tí a lè jáde, tá a lè ṣe rírà, tá a lè rà, bóyá ọ̀ a fẹ́ tà, because Nigerian stock market, ó máa open ní àárọ̀, ọwọ́ àárọ̀ ló máa open bí 9:30, á dẹ̀ close ní 2:30. 9:30 àárọ̀, á close ní 2:30 ọ̀sán. So tí a bá fẹ́ ṣe buy and sell, so within 2:30 ní order yín ni wọ́n lè gbà wọlé, and then within, oh sorry, within 9:30, within 9:30, 9:30 a.m. ní àárọ̀, market máa open, á dẹ̀ wá á close ní 2:30 ọ̀sán. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, time frame yìí nìyẹn. But ẹ lè wá set pending order o, pé bóyá tí market bá ti ṣí o, mo fẹ́ rà ní oye báyìí. Fún àpẹẹrẹ báyìí, tẹ́ bá wo GTB báyìí, wọ́n ń ta ìpín kan ní ₦106.60. Bóyá market oye tí wọ́n ń tajà yóò kò bá yín lára mu, ẹ lè send pending order àti kọ yín pé bóyá ẹ fẹ́ rà ní bóyá bíi ₦90 per share. Tí market bá ti open, ẹ lè set pending order yín. Tí market bá ti wá open, tó bá lọ sí 90 yẹn, á gba order yín wọlé. Tí ò bá lọ bẹ̀, market á máa lọ, á fi yín lẹ̀. Ẹ dúró. So bó ṣe wà nìyẹn. So now, but market operation á bẹ̀rẹ̀ ní 9:30 a.m., á parí sí 2:30 p.m. So ìyẹn túmọ̀ sí pé tẹ bá fẹ́ lo market order wọlé, ẹ ní lè lo market order. Tẹ bá dẹ̀ tún fẹ́ tà náà pé fẹ́ jáde, ẹ ní lè tà mọ́ because market ti close. But ẹ lè send the pending order pé ẹ fẹ́ tà ní oye báyìí. So tí market bá open the next day, tí market bá lọ bẹ̀, á tà fún yín automatically. But nígbà míì náà, kò ń ṣe gbogbo pending náà tẹ́ bá ṣe náà lè máa rẹ́yàn láti tà tàbí rà. Mo sọ̀rọ̀ nípa free float, ṣùgbọ́n a ní lọ sẹ́kùnrẹ́rẹ́ nínú yẹn lé ní a kàn fẹ́ sáré ṣe bí ẹ̀ ṣe máa rà, bẹ́ẹ̀ ṣe máa tà. Later máa sọ̀rọ̀ nípa àwọn wọ̀nyẹn. So now, tẹ́ bá wo nǹkan tó wà ní báyìí, a ti fẹ́ ra ìpín sí company yìí. Kò ṣe company nìkan, ó dàbí bíi company bíi mẹ́ta ní àná ni mo sọ fún manager wípé ah, ó ní àwọn company kan tí mò ń ṣọ́ tí mo fẹ́ ra ìpín sí o. So ẹ kí n sáré lọ wo àwọn list wọ̀nyẹn, jẹ́ kí n sáré wo àwọn list wọ̀nyẹn. So àwa tí a wà nínú kíláàsì, before 2:30, tí a bá ní oore ọ̀fẹ́ láti register account yẹn, so a lè ra kinní yẹn. So now, GTB ní ó tún nìkan náà tí mò ń wò ní àná. Ẹ kí n wo kinní yẹn bí, jẹ́ kí n wo àwọn market tí mò ń ṣọ́ bí pọ̀. So ẹ jẹ́ kí n sáré fọkànbalẹ̀ kí n lọ wo gbogbo àwọn kinní wọ̀nyẹn. So GTB alákọ̀ọ́kọ́ wà ń bẹ̀. Màá fi àwọn eléyìí tí mo ti ra share sí already, tí mo ti ra share sí, màá fi gbẹ hàn yín. But kó tó di pé time ń lọ, ẹ ká sáré lọ wo àwọn eléyìí tó jẹ́ pé mo fẹ́ ra. Transcorp náà wà ń bẹ̀. Transcorp ní ẹlẹ́kejì, GTB ní number one. So ẹ ká lọ wo Transcorp yẹn náà. Transcorp, Transcorp. So Eléyìí náà wà ń bẹ̀, but kò tí confirm, kò tí confirm. Ó ní mo fẹ́ kó fún wa ní bullish momentum, but kò tí fún wa ní momentum. So ìyẹn ò tí kò tí confirm. So kò tí confirm. Mo ń bọ̀, jẹ́ kí n kò tí fún wa ní. So eléyìí báyìí kò tí, so a sì máa ní sùúrù. But nígbà míì market lè fi wálẹ̀ kó lọ, because mò ń wo àwọn fundamental náà, kò ṣe technical nìkan ni mò ń wò ó, but èmi máa align fundamental mọ́ technical mi náà, because kò ṣe technical nìkan la máa máa lò. Tá a bá nípa fẹ́ lo technical kan bíbí, ẹnìyẹn máa fail o. Fundamental ṣe kókó gidi gan, but nígbà míì tá a bá ṣe méjèèjì papọ̀, tí méjèèjì bá ní ìrẹ́pọ̀, ó máa ń jẹ́ kí ọjà yẹn kó move dáadáa. So Transcorp ó wà nínú company tí èmi fẹ́ ra ìpín sí. So ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ ká tún wo ìmíì tí mo tún ní ní orí list mi. Mo tún ní Unilever. Unilever, àtàwọn mọ Unilever náà. So Unilever náà wà ní ara àwọn stocks náà tí mo fẹ́, shares tí mo fẹ́ rà. So Unilever, so ìyẹn náà wà ńbẹ̀ yẹn. So òun náà ní. So now màá sáré lọ ra ìpín sí àwọn company tí mo ṣàlàyé. So now first one ni pé GTB Bank. So mo máa ní láti wá screen record, màá screen record screen mi bíi so that fídíò tí mò ń ṣe lọ a lè continue, torí mò ń ṣe fídíò kan lọ. So now tá a bá fẹ́ ra àwọn ìpín yẹn, a máa ti fi owó sínú àkáǹtì wa. Tá a bá ti fi owó sínú àkáǹtì yẹn, oye tá a fẹ́ ná, so èyí tó bá wù wá ni. Tó bá yẹ ₦500 lágbára wa gbé, tá a wò pé à agbára mi ò gbé ju 500 o, kò séèyàn tó máa mú yín. Tẹ́ bá fẹ́ ra shares, that means pé ẹ lè rà tó 5 units, ẹ lè rà tó ìdá 5. Tẹ́ bá fẹ́ ra 10, that is times 106.60 kobo, that is 1,000 bóyá ₦60 ni. So èmi ti ń rà, tí mo máa ń rà pamọ́ léra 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 ni. So nírú àárọ̀ yìí báyìí, mo lè ra bí ẹ ká ra bí something like bí 500,000 kákan tó rà mọ́. So at least tó bá ṣe ń break lọ la máa fi mọ díẹ̀ díẹ̀. So kò tẹ́ máa ṣe ni pé tẹ́ bá fẹ́ ra bí 500,000 báyìí, ẹ máa sọ pé kí ni? So that will be 500,000 divided by 106.60. That means pé mo lè ra bí 4,690 units. So that is it. So tó bá tún di ọ̀la, tó má tún di pé bóyá tún retrace, tó tún break out, mo tún lè add another 500,000 sí. Bóyá 2 million mo fẹ́ rà, ₦2 million mo fẹ́ spend. So bí màá ṣe ra máa fi sí nìyẹn. Kò sí pé mo kàn máa wọlé ìgbà kan, but nígbà míì tí máa rí àwọn nǹkan tí mo yẹ kí n rí, mo lè kó gbowó sí nígbà kan. Fún àpẹẹrẹ, tí máa rí irú kan tó wà níbí báyìí, irú bí báyìí, mo lè gbé bí 3 million sí. But ibi tí mo fẹ́ wọlé níbí báyìí, breakout ni mo expect. So possible kí breakout yẹn kó padà wá sísàlẹ̀. So in terms of ewu tó wà ń bẹ̀, ó pọ̀. So mi fẹ́ fi gbogbo owó mi sínú ewu yẹn, òun ni mo ṣe ń wọlé díẹ̀ díẹ̀ díẹ̀. Òun ni àwọn kan máa ń pè ní cost, ṣé average cost dollar or dollar average cost. Ẹ̀yẹn túmọ̀ sí pé a máa fi owó díẹ̀ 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 sí. So bí ó ṣe wà nìyẹn. So now tá a bá fẹ́ ṣe yẹn báyìí, a ti mọ oye tí a fẹ́ ná, à á login sínú app yẹn, àwa lọ sí abẹ́ invest, àwa tẹ Nigerian stock market. Tá a bá tẹ Nigerian stock market, àwa wá symbol company yẹn, which is GTCO. So GTCO òní, so òní, so GTCO yẹn, mo fẹ́ ra share síbẹ̀, màá select ẹ̀. Tí má ti select ẹ̀, now mo lè lo market order or pending order. Tí èmi bá ti fẹ́ ra shares, èmi máa ń fẹ́ rà ni, mi ò fẹ́ máa ṣe pending kínní. Market tó bá move, tí liquidity pọ̀ gidi gan, torí ìgbà mi market lè dúró síbẹ̀ for 3 days kó máa move. So èmi má kàn máa fẹ́ wọlé ni. But ẹ bá fẹ́ rí i pé bóyá iye tí wọ́n tà kò tẹ́yín lọ́rùn, or bóyá charges tó wà ń bẹ̀ yẹn, bóyá spread yẹn ti pọ̀jù fún yín, ẹ lè ṣe sùúrù. But tèmi bá fẹ́ ra, èmi kàn máa tẹ iye tí mo fẹ́ tà ní pé buy. Okay, so lẹ́ẹ̀kan mo sọ pé mo lè ra 4,690. So mo kàn lè fi ṣe 4,000 bí instead of that 690, mo lè fi ṣe bí 4,006, 4,700, 4,700. But kó tó di pé mo rà, ẹ̀yin kí n lọ wo àwọn dá market náà, kí n wọlé tó yẹ pé tẹ́ pé pattern tó ń bá lọ, Ó sì wà less risk, ó ní less risk ju eléyìí lọ. Mo ti rí eléyìí báyìí pé ó fẹ́ take high kan, ó ṣeé ṣe kó kùnà. Now a tún máa wo àwọn fundamental náà, àwọn earnings report, but ní èní a ní lọ sínú earnings fundamental àbí kìíní, torí àwọn yẹn another section tún ní àwọn yẹn náà. So a fẹ́ kí kìíní kó pẹ́ àtọ̀. Ẹ ká lọ wo eléyìí tí a wò lẹ́ẹ̀kan, which is Transcorp. Transcorp, ẹ ká lọ wo Transcorp, ká lọ wo kan tí Transcorp ń sọ fún wa, bóyá Transcorp yẹn bóyá máa fún wa ní less risk, because nígbà míì tá a bá fẹ́ ra ìpín náà, a gbọ́dọ̀ wo bí àwọn company yẹn, bí risk wọn ṣe kíní síra sí. Tá a bá wo eléyìí báyìí, máa rí pé eléyìí báyìí kò fi bẹ́ẹ̀ sí volume, kò sí momentum, ó kàn lọ side side sideways. So eléyìí báyìí kò tí ì fún wa gan-an ní àpẹẹrẹ pé àwọn tó fẹ́ rà tàbí àwọn tó ní owó tó jọjú wọ́n ti wà ní ọjà yìí. Tá a bá rí àwọn tó ní owó tó jọjú, àmọ́ market máa boom gidi gan, ó máa boom gidi gan. So eléyìí báyìí ó sì wà ní kò tí sí okun nínú ẹ̀. So àtúwà lọ wo Unilever. So Unilever tí mo wà ń bí báyìí, mo rí bí mo ṣe wo technical náà, àwọn kan náà máa wo fundamental náà, wọ́n máa wo earnings report. Ṣe eré lè náà báyìí, eléyìí náà báyìí, ó ṣẹ̀ fẹ́ break out náà ní báyìí. So tá a bá ní ká wo Unilever àti GTC, wọ́n ní the same pattern, the same pattern structure ni wọ́n ní, the same pattern structure ni wọ́n ní. So now màá gbé GTCO àti Unilever, màá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara. So eléyìí báyìí, ₦80 per share ni, GTCO 106. So now nǹkan tó máa ṣe báyìí ni pé okay, mo ti mọ̀ pé okay o, Unilever àti GTCO, mo lè wọlé fún breakout concept. Now GTCO tí n bá lọ bẹ̀yẹn bẹ́ẹ̀, ẹ mọ̀ pé a fẹ́ take price ní òkè ni, so a gbọ́dọ̀ wọlé pẹ̀lú owó tó pọ̀. Ẹ rántí o, tó bá yẹ pé apá àṣàlẹ̀ ni, mi ò bí kíláàsì ni wọ́n kọ́ lẹ́ẹ̀kan pé tí market bá ti retrace, bọ̀kọ́tà fẹ́ ṣe ń bí ó ti wà lókè, so a gbọ́dọ̀ wà very very careful. Kò ń ṣe irú òkè yìí ni a ti máa fi owó tó pọ̀ sí. So that is it. So ní irú bí báyìí, so màá lọ ṣe four, màá ná 500 yẹn, so that be 4,700. So buy GTCO. So consideration 500,785, margin, market margin is 50,078, quantity is 4,007, market price is 106 and 65 kobo. Ṣẹ̀rí bẹ́ẹ̀. So commission is 7,267, fee 1,906. Tẹ́ bá wo iye tí a máa ná báyìí pa fẹ́ ra shares báyìí, it's almost ₦60,038. So àwọn kan máa ń complain pé okay o, commission yẹn, charges yẹn, margin yẹn, spread yẹn, pé ó ti pọ̀ jù ní orí broker yìí. So ẹ lọ ṣèwádìí tiyín. Àwọn broker míì, tẹ́ bá fẹ́ wọlé, wọ́n tètè gba order wọlé. Àwọn míì máa ń fast, but charges wọn máa high. So ẹ̀yin lè wá mọ̀ nǹkan tẹ́ fẹ́. Broker míì, wọ́n lè fún yín ní less fee, but àti pé kán accept order yín wọlé, ó lè take time. But àwọn broker míì, wọ́n lè charge yín high, but wọ́n máa tètè execute order yín. So wá depend lórí kan tẹ́ ẹ̀ ń wá. So tó bá jẹ́ wípé 60,000 tó máa já lórí 500 yìí o, ó nira fẹ́mi o, irọ́ o, ẹ lè wá set bóyá limit order, bóyá tí spread yẹn, margin yẹn tó bá ti reduce. Tó bá dẹ̀ pé broker míì tẹ ní o, charges wọn ó less o, ẹ lè wá lọ sí yẹn. But èmi máa like kí n máa fẹ́ wọlé kí n wọlé, because èmi ò invest pé mo fẹ́ kó èrè ní oṣù tó ń bọ̀. Èmi invest pé bí ọdún ni, bí méjì, mẹ́ta. Màá fi àwọn shares kan ràn yín tí mo rà níwọ̀nba bí ọdún tí ó kọjá, tó yẹ kí mo sì ń dì mú. Ìgbà tó retrace gan bí nínú hundred, bí 100%, tó reduce wọ bí 40%, táwọn èèyàn ń ta, mi ò ta. Nísìnyí báyìí, ó ti kọjá 100%, tó ti ń fáyà lọ, because èmi rà á fún longer time ni. Mi ò rà pé mo fẹ́ sanwó ilé, mo fẹ́ jẹun, mo fẹ́ ná, rárá. Mo rà á for investment purpose ni. So kò bóyá ebi a máa sọ pé àìbí ń pa mo fẹ́ tà, no. So kàn á fẹ́ invest fún reason tá a fẹ́ fi invest ló máa determine ìpinnu tá a máa ṣe tá a bá fẹ́ wọlé tàbí tá a bá fẹ́ jáde. So that is it. Since tó jẹ́ pé èmi rà á for a longer time, mi ò ní ìṣòro àti máa bá tó pẹ̀lú ₦60,000 tó máa tó gùn rẹ̀. So èmi fẹ́ wọlé kí n kúrò níbẹ̀, kí n mọ̀ pé mo ti kúrò lórí ilé. So now I can just go ahead and just click on buy. Now tí máa click lórí buy yẹn, so order mi ó ti wọlé. It may take a few minutes to complete your order. It may take a few minutes to complete your order. So kí wọ́n sọ ni pé ó lè ṣe é bí ìṣẹ́jú 2, 3, 5. Mo máa sọ fún wa pé broker tá a bá ń lò, ó wà very very important. Broker mi lè sọ fún yín pé it will take a few minutes, yẹ pé 3 days kò tí wọlé, and then within that 3, 2 days, market lè lọ sí bí 120.
So owó tẹ̀ wá fẹ́ san bí 50,000 padà wá. So that is it. So now ìyẹn ti wà done, ó ti wà done. So nínú fídíò yẹn, ẹ máa rí àwọn more information. So a ti rà yẹn tán. Now the next thing a tún máa ṣe báyìí ni pé, okay o, Unilever la tún fẹ́ wò. So tá bá tún lọ sí Unilever yẹn, a tún wò, okay, Unilever ò ní. So mo ti ṣe fundamental research lórí bí yòókù bí àwọn kan ń wo ilé nìkan o. So tá bá wo ilé náà báyìí, a rí pé ó ń lọ sókè. Ó possible ó break ibi, but èmi ò tí fẹ́ wọlé níbi bí because mo fẹ́ kó take ibẹ̀ yẹn out, because àwọn nǹkan tí mo wò bí mi ò tí nífẹ̀ẹ́ sí dáadáa, mi ò tí nífẹ̀ẹ́ sí dáadáa. So mo sì ń ṣe sùúrù. Tá bá tún lọ wo ti ẹ̀kan, ta lè rán mi létí? Transcorp, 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 Transcorp. Ok, so Transcorp yẹn náà ó sì wà ní sideways. So ó ní tẹ́ bá wò dáadáa báyìí pé ṣẹ́rí so irú market ìbílẹ̀ yìí, èmi ò fẹ́ wọlé láàrin bí yìí. So mo sì ń sọ, mo sì ń wò ó. So mi ò tí ní interest ní orí Transcorp. So ó dá 13 companies. So ẹ ká lọ wo àwọn company tí a ti ra ìpín sí. So bí ẹ ṣe máa ra ìpín nìyẹn tẹ́ bá ń lo app yìí. So tẹ́ bá ti ra ìpín yẹn, ẹ lọ sí abẹ́ portfolio yín, ẹ máa rí àwọn list àwọn companies tí ẹ ti ra ìpín sí. So ẹ ká lọ sí first, ẹ ká lọ wo ní ara àwọn company tí mo ṣì ń dì mú. Transpower wà ní ara ẹ̀. Fún àpẹẹrẹ, ká sáré fi Transpower ṣe àpẹẹrẹ. Transpower. So tó bá wo Transpower yìí báyìí, àgbà tí mo ti ra kíní sí company yẹn, December ni, December last year ni mo ti ra ìpín sí company yẹn. Àti December last year yẹn, kò sí gain, kò sí profit, ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀, kò sí gain, kò sí profit. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Mo sọ fún yín pé a fẹ́ ra ìpín sí stock market, kò ṣe kan tó yẹ pé tá bá ti invest ní ọwọ́ àárọ̀ báyìí, tá bá ti invest ní alẹ́, tá bá ti jí láàárọ̀, á kàn ti da. Kò rí bẹ́ẹ̀ o. So mo kàn ń sọ fún yín ni pé nígbà míì, invest shares tẹ́ rà, ó lè jókòó síbẹ̀ fún 2, 6, 3 months. Tá bá wo bí báyìí pé ó lọ sí ìsàlẹ̀ níbí báyìí, ó lọ sí ìsàlẹ̀ níbi ọ̀sẹ̀ tí ó kọjá, àwọn tó lè mára dúró tí wọ́n tà á, wọ́n tà á at loss, ó tún padà sí ₦306.90 padà. Ìgbà tó ń lọ ìsàlẹ̀, àwọn tó lè mára dúró, àwọn kan tà ní 27 278 naira, àwọn kan ₦286. Ṣẹ́rí? So that is it. So earnings tí wọ́n gbé jáde ó ní, tẹ́ bá tẹ àwọn picture tó wà níbí, a máa rí àwọn earnings wọn, market capitalization, ìgbà tó ń dá company yẹn ní, àwọn employees wọn ní, dividend yield wọn ní, price to earning. A sì máa sọ̀rọ̀ nípa gbogbo àwọn eléyìí, but for now, free float. Tẹ́ bá wo free float tó wà níbí báyìí, free float tó wà níbí báyìí ó ní, ó kéré gidi gan. Closely held ó ní, closely held tó wà níbí, ó ń sọ fún wa pé lára àwọn tí ó jẹ́ alágbára èèyàn tí wọ́n di company yìí mú, tó jẹ́ pé owó wà ní ọwọ́ wọn, ebi ò pa wọ́n pé wọ́n fẹ́ ta shares wọn, so wọ́n pọ̀ ju àwọn mẹ̀kúnnù tó wà nù company yìí. Òun lẹ ṣe rí pé tẹ́ bá lọ wo chart yẹn, máa rí pé a fi bẹ́ẹ̀ rí candlestick yẹn kó ní ara, because kò fi bẹ́ẹ̀ sí káràkátà tó ń lọ lójoojúmọ́. Market yẹn ò move because àwọn èèyàn tó rà á, wọ́n wá pé wọ́n wá after yìí pé wọ́n fẹ́ ta ìpín lẹ́ni, wọ́n fẹ́ ta ìpín lọ́la, because tá a bá fẹ́ rà, tá a bá fẹ́ tà, a gbúdọ̀ ní èèyàn kan tó fẹ́ ṣe opposite kan tá a fẹ́ ṣe. Tá a bá fẹ́ rà, èèyàn kan máa tó fẹ́ tà fún wa. Tá a bá fẹ́ tà, èèyàn kan máa tó fẹ́ rà ní ọwọ́ wa náà. Tá a bá wo company báyìí, under the free float, Ẹ máa rí i pé àwọn tí ó jẹ́ free float ní àwọn ìpín tó yẹ pé àwọn mẹ̀kúnnù, àwọn public, àwọn ará ìlú tó yẹ pé wọ́n lè ra in small small units. But closely held sọ fún wa pé àwọn tó ní ọ̀pọ̀lọpọ̀ owó jù nínú company wọ̀nyí, tó yẹ pé wọ́n gbé owó gidi sí, percentage tí wọ́n gbà nínú company is 92.26%. So 7.74% ni ó wà in the free market fún àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe rírà títà with small unit. Ó ní ṣẹ́rí. So eléyìí náà máa ń determine factor náà. So ara àwọn ìdí tí mo fi sọ pé ìgbà tí market yẹn tó ń lọ sí, ká lọ wo chart yẹn padà. Transcorp, okay, Transpower, ẹ ṣe, okay, Transpower, Transcorp Power, okay, ó ní ṣẹ́rí. Ẹ máa rí báyìí, ẹ máa rí pé kò fi bẹ́ẹ̀ sí much activity. Now, kí ni company yìí ń ṣe? Ẹ ká lọ nǹkan tó ń ṣe. I expect dividend ní ọjọ́ wo? Òní. I expect dividend ní the third week of April ní I expect dividend. Wọ́n sọ dividend last time àbí 1.73% ní. Now, ẹ ká lọ wo nǹkan tí company yẹn gangan ṣe pàtó fún ara ẹ̀. Ó ní àwọn irinṣẹ́ tá a máa fi ń ṣe àtúpalẹ̀ o. So ṣe rí, next payment, next ex dividend rate April 20, next payment date May 5, 2026, dividend amount ₦4 per share, dividend yield TTM 1.63. Now, kí ni company yìí ń ṣe? Ẹ ká lọ nǹkan tí company yìí ń ṣe ná. Transcorp Power PLC operates as a power generation company. It offers gas-fired power and thermal power generating to industries, homes and businesses. The company was founded on September 24, 2012 and is headquartered in Ikoyi, Nigeria. So tí máa ríru free float bí eléyìí tí mo sì fẹ́ tí orí bọ̀, tí mo mọ̀ pé tí mo bá fẹ́ tà, ó máa nira fún mi láti tètè ta shares mi. So mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe, mo gbọ́dọ̀ rí ìdí tó ṣe pàtàkì tí mo fi wọlé, because tá a bá ní pé kan ní free float tó kéré, ìyẹn túmọ̀ sí pé tẹ bá fẹ́ rà, ó máa ṣe díẹ̀ kẹ́ tó lè réèyàn tó máa rà á ní ọwọ́ yín, because tẹ bá ra share bí ₦1 million, àwọn tó jẹ́ closely held yìí, wọ́n ra share wọn níbi multiples of millions, billions of naira. So market capitalization is ₦2.3 trillion. So àwọn tí wọ́n hold kinní wọ̀nyí, àwọn kan ló contribute to 92.26% fún market capitalization yìí. So tẹ bá wo 7.74% of this capitalization, ó kéré. So nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn tó fẹ́ ra small small unit ló wà ń bí. So now, company yìí, tá bá wo kan tí wọ́n ń ṣe, ó wà lára problem tí Nàìjíríà ń face. I need iná, people need power for their company, for their car. Tẹ́ bá dẹ̀ wo kan tó ń ṣe, wọ́n ní gas fired power, thermal power generating to industries, homes and businesses. So energy wà lára kan tó yẹ pé àwa ọmọ ènìyàn tẹ́ pé a máa nídìí títí láéláéláéláé, kò lè kùtà. So òun ni mo fi invest for a long term goals. Wọ́n mọ̀ pé company yìí, ó ní ọjọ́ ọ̀la tó dáa, ó ní ọjọ́ ọ̀la tí ó dáa. So that is it. So that's why mo fi àti mo gbójú kúrò níbẹ̀ pé it's for future. So yẹn dúró bẹ́ẹ̀. Now, ẹ ká lọ wo other company tí mo tún ra ìpín sí, Julius Berger. Àmọ̀kan tí Julius Berger ń ṣe. Àwọn mélòó àmọ̀kan tí Julius Berger ń ṣe? So ẹ ṣe construction, JBER road construction, ṣe bẹ́ẹ̀. So ẹ kí n lọ ìgbà tí mo rà á níbí, àwọn record mi wà níbí. So that was, mo rà ní August 2025, 2025, August 2025 ni mo ra share tí mo ra ìpín sí company. August 2025 ní nígbà tó wà ní August, nígbà tó wà ní ₦147 per share. Now ti wà ní ₦249 per share. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ìgbà tí mo rà á, wọ́n ta ìpín kan, èyí tó ń ta ìpín kan ní 140 ₦7 per share. Lọ́wọ́lọ́wọ́ báyìí, èrè tó wà nínú ẹ̀ ti wọ almost 70%, 69.4%. Ìyẹn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ lọ much, but ní àárín August last year àti year tàwa yìí, kò tí pọ́ndún kan, that is almost 70%. Tẹ́ bá dẹ̀ wò báyìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ ní. Now, ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. Ẹ ká tún lọ wo ìmíì, Aradel náà. Aradel ni mo sọ lẹ́ẹ̀kan pé ó retrace, ó já owó ẹ̀, ó já lọ sísàlẹ̀ gidi gan, tó yẹ pé àwọn èèyàn wọn jáde gidi gan, tí wọ́n sọ jáde because àwọn èèyàn tó yẹ pé plan tí wọ́n ní kò ṣe plan fún long time. Seminar tá a ṣe last time, class tá a ṣe last time rather, òní mo ti ṣàlàyé fún wọn pé ẹ wo bo tí ó dé, ó dé 56, pé láwọn báyìí kó tún já padà nígbà yẹn, ó já padà nígbà yẹn, ó lose almost, ó padà ní àti 60 bí 60%, ó já wá sí bí 24%. Now, gbà tó já sí ìsàlẹ̀ ń bí, mi ò tà, mo tún rà mọ́, mo tún ṣe kí ni, mo rà mọ́. Now, ẹ máa wò báyìí, ó ti lọ sí bí 82%. Gbà á ládẹ wọlé ńgbà yẹn. Ẹ kí n lọ wò lórí record mi bí. Ní orí record mi bí, mo wọlé ní bíbí ìyẹn ní September, ní ìgbà tó ń tà ní ₦535 per share. Báyọ̀ ti da ₦991 per share, ó ń gbórí lọ sí ₦1,000 per share. Mo tún rà mọ́ bí. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Aradel, ó wà nínú Telegram group wa yẹn, ó wà ń bẹ̀. Ẹ ká tó lọ wo HM Call. So ẹ ká kọ́ wò kan tí company ń ṣe ná. Tẹ́ bá wo overview, Aradel Holdings PLC engages in the exploration, development and production of oil, natural gas and petroleum products. Epo rọ̀bì, ṣẹ̀rí bẹ́ẹ̀. Through the following segments: crude oil, gas, refinery products and investment properties. Tẹ́ bá rántí company tí a kọ́ ṣàlàyé ní ẹ̀kan tí a pè ní Transcorp yẹn, ẹ máa rí pé kan tí Transpower rather, Transpower, ẹ máa rí pé kan tí wọ́n ṣe ó fẹ́ súnmọ́ra díẹ̀, but àwọn eléyìí exploration ni wọ́n, àwọn máa ń mine ẹ̀ ni, báwọn yẹn máa ń produce product tí wọ́n lè bá ti ní, wọ́n máa produce ẹ̀ sí àwọn industry tó need ẹ̀ as finished goods. Ṣe pé wọ́n wà. So kó tó di pé a máa ra ìpín náà tí company gbà míì, a gbọ́dọ̀ máa ṣe research pé kákan ra ilé kára ilé. No, a gbọ́dọ̀ wò pé okay o, tí a bá invest nínú company ìgbélé yìí, kí ni àwọn that company tó wà nínú the same business tí company yìí ń ṣe, báwo wá ni àwọn yẹn ṣe ń perform sí? Ṣé wọ́n ń perform dáadáa? Ṣé things ń dáadáa tó da ní sector yẹn? So ó wà ní ara àwọn nǹkan tí a máa wò, ara fundamental nìyẹn. So àti ní wọlé ẹ̀ lénìí, a kàn ń ṣàlàyé ní. ₦4.31 trillion ní capitalization wọn. So ẹ ká gbélé kúrò náà, ẹ ká lọ sí orí àwo ti Julius Berger lẹ́ẹ̀kan. Àmọ̀kan tí Julius Berger kan tí wọ́n ṣe, ẹ ká sáré wo Julius Berger náà, sáré wo Julius Berger, káwọ́ kan tí Julius Berger tí àwọn náà ń ṣe náà. Fáwọn tó yẹ pé àti mọ̀kan tí wọ́n ṣe ni wàá lè rí gbogbo ẹ̀bí ṣẹ́rí. Julius Berger Nigeria PLC engaged in the provision of construction solutions through the following segments: civil works, building works and services. Market capitalization one is ₦399.52 billion. Àwọn náà máa sọ dividend náà, dividend yield, price to earning ratio. Now, ẹ ká lọ padà sí orí chart wa padà. Now, ẹ ká lọ sí another company tí mo pè ní HM Call. HM Call, ṣe rí company yìí, real estate ni wọ́n wà into. So mo ra ìpín wọn dáadáa because mo rí pé they are just new starting company. Mo dẹ̀ rà ní owó tí ó kéré gidi gan. Alden MC Corp PLC is a holding company which engages in development and marketing of luxury apartments, especially in Lagos, àwọn Abuja, Port Harcourt. So now people who are going to all these real estate properties, these companies take over. So they help with the services, management, development. So mo ti wọjọ́ là yẹn pé now people like real estate, the wealthy ones, they like real estate, to go into real estate in àwọn company, àwọn, I mean, àwọn state tó yẹ pé economy wọn lead ní Nàìjíríà. So this is where this àwọn company tí wọ́n ní most of their infrastructural development or Services tí ó wà. So the reason tí mo ṣe kí ni tí mo fi invest náà, tó yẹ pé kò tí da ariwo fún gbogbo èèyàn, kò tí sèèyàn tó mọ̀ nípa kíní ẹ̀. Mo rẹ̀ ti lọ wo àwọn financial statement wọn náà. So ìgbà tí mo wọlé náà, mo wọlé nígbà tí wọ́n tà ní low, around something like ₦3.80. Ṣẹ̀rí báyìí ti wà ní ₦4.39. So ìyẹn náà ó wà ń bẹ̀ náà. Ká tún lọ wo ìmíì. So èrè, mo ní èrè náà lórí ilé náà. Ká lọ wo First Holding, First Bank. So tá bá lọ wo First Hold PLC, ṣẹ̀rẹ́lẹ̀ ló fún mi ní ibi tí mo ti wọlé ní. That was ₦30.90 per share. Ó ti bà kan dé 70, almost 80%. Ó tún gap down padà sókè báyìí 66%. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ká tún lọ wo eléyìí tí a àti ní profit báyìí ní Transpower yẹn, òun sì nìkan ni. So ẹ ká lọ wo Cornerstone Insurance. So táwọn èèyàn bá ń ṣe business náà, wọ́n máa wá insurance náà lórí business wọn náà. So lára àwọn company tí mo rí ní insurance company tó yẹ pé ó ṣeé ṣe kí ó boom, Cornerstone. Okay. Ẹ kó lóde ẹ̀. So ṣé a ní ìbéèrè? Mo ṣe ń bá lọ, àtàbá ní àwọn ìbéèrè o. Ẹ ní ìbéèrè? Okay. No, stock market yàtọ̀ sí forex market. Stock market tá à ń ṣe, à ń invest as ownership of that company ni. A wà lára àwọn tó yẹ pé ó kó owó jọ papọ̀ fún company yẹn tó fi ń ṣòwò. So HFM, speculation ni wọ́n ń ṣe. A fẹ́ make owó láàárín ìyàtọ̀ tó wà láàárín oye tí wọ́n ń ta ọjà àti oye tí wọ́n ń ra ọjà. Àwa ò fẹ́ make commitment, a fẹ́ gbé owó sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó wà lára àwọn tó ń finance the company. But níbí àwọn tó wà mí ni pé wọ́n fẹ́ wọlé gẹ́gẹ́ bí ara àwọn investor, wọ́n speculate. Mo expect pé wọ́n ti máa ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ fún wa nígbà tá a wọlé, pé speculation ó yàtọ̀ sí pé ownership. Bóyá a fẹ́ ta mọ́tò, wọ́n ra mọ́tò yẹn ní 1.5 million, àwa fẹ́ tà ní 1.7 million. Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ òun ni kí ni? 200,000. Ibẹ̀ la ti máa rí èrè. Bóyá ara mọ́tò 1.5, a tà ní 1.7, 200. But èèyàn tó ní business yẹn gangan, tó yẹ pé ó kó gbogbo 1.5 million sílẹ̀ yẹn gan ni investor. So ọ̀nà tí mo lè gbà láti ṣàlàyé àárín ibẹ̀ yẹn fún wa yẹn tó tiẹ̀ pé a lè get ẹ̀, investor ni pé wọ́n máa kó owó sílẹ̀. Tí business yẹn bá ti ní ìdàgbàsókè, ọ̀nà tó ti lè fi make owó nìyẹn. But speculator, wọ́n fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàárín ibi tí ọjà yẹn wà tẹ́lẹ̀ àti ibi tó ń lọ. Tó bá yẹ pé ọjà yẹn wà níbi 5 tó wá ń lọ síbi 7, tí wọ́n bá gba direction pé ó máa lọ sí òkè, tó wá lọ sí òkè, tó bá lọ sí òkè bẹ́ẹ̀ yẹn, ibi tí wọ́n ti forecast pé ó máa lọ sí òkè, price yẹn ní 5, ó wá lọ sí òkè sí 7. So ìyàtọ̀ yẹn ní profit wọn. Tí wọ́n máa forecast pé ní àti 7 ó máa já wá sísàlẹ̀ sí 3, tó bá lọ sí 3, ìyàtọ̀ yẹn ní èrè wọn. Tí wọ́n bá forecast pé ní àti 5 ó máa lọ sí 7, tí ó wá lọ sí 7, tó wá lọ sí 4, minus yẹn ní loss wọn. But àwọn investor, wọ́n máa ṣe kí ni? Bẹ́ẹ̀ ni pé wọ́n dá owó jọ, wọ́n dá iléeṣẹ́ sílẹ̀. Tí iléeṣẹ́ yẹn bá ń lọ sí òkè nìkan ni wọ́n á fi máa rí èrè. But tó bá ti lè ń sún sí ẹ̀yìn, kò sí èrè. But àwọn speculator, wọ́n ní láti gba direction bíi tí ọjà yẹn fẹ́ ṣàn sí. Tí wọ́n bá ti ṣí direction yẹn, wọ́n máa lose. But àwọn investor as ownership, ọ̀nà kan ni wọ́n lè gbà láti make owó. So HFM ò kì í ṣe irú platform yẹn. Platform HFM ní speculation. So ìdí tẹ́ ẹ fi lè lo HFM nìyẹn. So yé wa dáadáa? So bí ó ṣe wà nìyẹn. Ẹ bá wo ilé báyìí náà, break yìí, push back ẹ̀ ní ara. So eléyìí ló ṣì ń fún wa ní minus, eléyìí fún wa ní minus. So ká lọ sí ìmí ìtàtúrà ń bí náà, FTN Cocoa.
FTN Coco ó ní FTN Coco eléyìí fún wa ní èrè bọ̀ lára èrè yẹn ti reduce díẹ̀, but a ṣì wà ní profit, a ṣì wà ní profit. FTN Coco. Red Star ló fún wa, ó dàbọ̀ ló fún mi lówó jù. Red Star, Red Star. Ṣé àgbà spelling yẹn ṣá? Ok, Red Star òun náà ni Red Star Express PLC. So tẹ́ bá wo ibi tí a ti wọlé ń bí ní àti ìgbà tó fi ń tà ń bí, tó ti tà ń bí, bírẹ̀dì náà la gbà wọlé wá sókè ń bí. This is 142%. Mo rántí pé òun ló fún mi lówó jù, 142%. Gbọ́dọ̀ wọlé December ta ló tán ẹni. Mo rántí mo sọ fún àwọn èèyàn kan pé kán dẹ̀ ra àwọn lówó adìyẹ, owó ẹran, owó aṣọ ni wọ́n. 142%. Ká lọ sí mi ABC Transport náà. Manager sọ lánàá pé àwọn fẹ́ ra shares sínú ẹ̀. Mo á ní pé ṣé wọ́n fẹ́ rà mọ́ ní wọ́n láwọn ò tí ì rà. Mo á ní à ìgbà tí mo ní pé kí kán rà nígbà yẹn, ṣé ẹ̀ padà rà ni? Wọ́n láwọn ò padà rà, pé àwọn ti ná gbowó sí àwọn dá shares sí a tí mo ní káwọn rà. Wọ́n á lókè o, èmi ò mọ̀ pé wọ́n rà o. So around this place ni mo ti wọlé, around this zone ni 80, 86%, 86%. Ìyẹn dúró bẹ́ẹ̀. Gbà tó break yẹn ni manager ilé àwọn tó fẹ́ rà mọ́, wọ́n fẹ́ rà rádà, but èmi ti wọlé ń bì, mo ti load ẹ̀. So ìyẹn náà, ẹ ká tún lọ wo another one, International. Ẹ ká lọ wo eléyìí náà. Ok, in International Energy Insurance Corporation PLC, eléyìí náà mo ra ìpín náà síbẹ̀ náà. Ẹ bá gbọ́ àwọn company tí mo ra ìpín sí báyìí, eléyìí tó sì wà níbi ìkan wà ní stagnant, kò sí èrè, kò sí loss, ìyẹn ní Trans Power. Eléyìí tó sì fún wa ní minus, ṣẹ̀rí eléyìí báyìí, 43, 43 ní eléyìí náà. Ẹ ká lọ wo Cornerstone, sì òun náà sì fún wa náà ní stagnant, kò tí ì sí profit. Ó tún wá ní kan náà tó yẹ pé ó fún mi náà ní owó gidi náà, ìyẹn salt company ní company náà tí ń ṣe yọ, Union Deacon Salt PLC. Ẹ wò ibi tí mo ti wọlé ní. Lábùn kan ló fún mi lówó jù báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ break ní ọ̀sẹ̀ tá a lóyè ló ṣe break, ló break ìbílẹ̀. Ó ti kọjá Red Star tó fún mi lówó gan. Ó ti wà ní 172%. Ó wà ní 172%. Èèyàn tó fi 1 million sí, owó ẹ̀ ti da 2.7 million. Ó ní December ni most of wọn kí n tí mo rà bá mi. Mo sọ fún àwọn èèyàn ní owó oúnjẹ, owó aṣọ, owó Christmas ni wọ́n wá. Mo ní ẹ lọ ra Guinness, ẹ lọ ra Tantalizer, gbogbo ẹ̀ ló ẹ wá sí kìíní ìgbà yẹn àbí ẹ wo ní YouTube. Ok, ṣe wá ṣe ìpinnu, ṣe make opportunity yẹn àbẹ̀kàn wo lásán? Ẹ wo fídíò yẹn tí mo ṣe YouTube, ẹ dẹ̀ ṣe ra kan bẹ̀ ṣe rí báyìí, ṣe bóyá lọ. So mo ní ìmùtẹ́jú pé wọ́n ní àwọn wọ̀, wọ́n ní pé àwọn wò ó, torí mò ń sọ lẹ́ẹ̀kan, wọ́n dàbẹ̀ ni pé ẹnu mẹ́tọ̀ ti dùn jù bọ̀ ẹlẹ́ ẹn tí orí ló máa sọ pé ẹlẹ́rìí mi wà ní Sókótó. Mi mọ̀ pé àwọn kan fúnra wọn kan wò báyìí. Mi ò ẹ ká lọ sí Living Trust Mortgage Bank ní eléyìí náà fún wa náà ní owó náà ṣe rí. So táwọn èèyàn bá bè lọ́wọ́ mi gbà pé ẹjọ́, ṣé ó wà ní stock market? Ó wà ní stock market.
But àwọn èèyàn máa ń fẹ́ pé sọ 20 da 40 láàrin ìṣẹ́jú kékeré, bíi kakàn fi sílẹ̀ níbẹ̀ ká ti jí láàárọ̀ kó ti da 40. Kò rí bẹ́ẹ̀. Nínú gan, àwọn tó ra crypto gan báyìí gan máa rí pé crypto gan báyìí gan ń lọlẹ̀. So market ní àsìkò tiẹ̀, ṣùgbọ́n tó bá ṣe sùúrù, 61%. Ẹ̀ka tó wò mí, ó tún nìkan tí mo rí pé àwọn Nàìjíríà ń jẹ̀yà ẹ̀, tí wọ́n ń jẹ̀yà ẹ̀ nínú gan, àwa gan à ní issue yẹn bí tẹ́pẹ́ àmà mọ̀ internet tó di pé a lọ gbé Starlink. Now, ó ní company kan tó yẹ pé àwọn náà ti wá sí Nàìjíríà, àwọn ti wò pé lára àwọn problem tí àwọn ọmọ Nàìjíríà ní ni internet. Ìgbà tí mo get information yẹn, tí mo dẹ̀ ka àwọn plans, àwọn financial projection wọn, everything, tí mo dẹ̀ wo àwọn statement wọn, mo rí pé company yìí ó máa ní ọjọ́ ọ̀la gidi. Mo dẹ̀ lọ ra shares náà, Legend Internet PLC. Ẹ bá wo tí mo ti wọlé ní ibí ni lọ́wọ́lọ́wọ́ báyìí, ó spark wọ 41% ní ọ̀sẹ̀ yìí, ó ti padà sí 26%. Mo ra lọ́pọ̀lọpọ̀ ń bí yìí o, mo kọ́ ra kan bí mo rà bí tó gbà mẹ́ta, bá ti wá màá tún rà mú ṣẹ̀rí bẹ́ẹ̀. So ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ ní. So ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. So Access, mo fẹ́ ra ìpín sí, but mi ò tí ì rí kan tí mò ń wá títẹ̀ mi lọ́rùn. So ìyẹn ṣọ́ mi. So àárọ̀ ẹ̀ báyìí, mo ti ra GTC ní ojú gbogbo wa nu class. So àwọn tó bá wù, a lè ṣèpinnu. Àwọn tó bá dẹ̀ fẹ́ máa wò náà, a lè máa wò náà. Lẹ́ẹ̀kan tá a rà, èlò ní price tó wà? Ta ló lè sọ fún wa kí ló wà báyìí? So ó ń lọ nìyẹn o. Ṣáà ní ìbéèrè?
Ìbéèrè fẹ́ bèèrè pé ṣé wọ́n ti máa ń give news lórí àwọn USD kan?
Earnings náà máa ń jáde. Tẹ́ bá wà nǹkan tó wà ní ìsàlẹ̀ bẹ̀rẹ̀ news ní àwọn DEE, dividend earnings, dividend earnings news ẹ̀ ní àwọn eléyìí. Tẹ́ bá wò nǹkan tó ṣẹlẹ̀ yí báyìí, news kan jáde yí báyìí. Ṣẹ̀rí news kọ́kọ́, news kankan tẹ̀ wà gan lé ní gan báyìí. Ẹ ká wò March, okay, March 9 lélẹ̀, March, okay, kò ṣe bíbí. Ẹ ká wo show latest news. Ẹ ká wo, yẹ kó gbé latest news yẹn wá. News wà fún o. So ẹ bá sórí àwọn tẹ bá fẹ́ máa invest ní Nigerian stock market, ẹ try kẹ́ máa ka àwọn investment news letter wọn yẹn, àwọn news broadcasting station wọn yẹn. Ẹ try kẹ́ máa wo àwọn news wọn yẹn, ẹ máa gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé téèyàn bá ra àwọn stock yìí, níjọ́ téèyàn bá ti rà náà lèèyàn máa set ọjọ́ téèyàn máa.
Ẹ lè set ẹ pé okay o, mo rà kan bá báyìí o, mo fẹ́ tà lọ́jọ́ bá báyìí. Ó wà níbí, ó wà nínú orí platform yẹn. Òní mo sọ lẹ́ẹ̀kan pé kò ṣe gba àwọn broker lọ ní àwọn functions wọ̀nyẹn. Ibi tí mo fi fara mọ́ owó ẹ lè ráyè lọ́dọ̀ wọn ẹlòmíì ò bọ̀ functions èmi rí bẹ́ẹ̀, ó dáa fún àwọn nǹkan tí mo nílò. So ó wà ń bẹ̀ bọ̀ tó wá ní tá bá ní ká wò ó, ẹ ká sáré lọ, ẹ ká sáré wò ní orí platform yẹn ná. Jẹ́ kí n wo èmi tèmi, ó ní bẹ́ẹ̀ mi ṣe máa ń monitor àwọn level tí mo bá ti fẹ́ jáde àbí àsìkò tí mo bá fẹ́ jáde. Number one, máa follow news trend, àwọn nǹkan tó bá ń lọ. And number two, technical náà, tí market bá dé ibi tí mo fẹ́ jẹ́ kó dé, màá get notification. So àwọn tá a bá ń lo TradingView, tá a ti lọ gba premium version, tá a ti sanwó fún premium version platform yìí, nínú 100% kan tí platform yìí tí wọ́n fà, mo sọ yẹ kí n sọ pé 10% pé la ṣì ń lò, a ṣì miss gidi gan. So platform yìí wà lákọ̀ọ́ tí mo máa ń lò náà, àti àwọn financial newsletters àti platform tí mo ti máa wo àwọn information. Bí àpẹẹrẹ, ẹ má bínú o, ní class tí mo ṣe last, mo sọ̀rọ̀ nípa First Bank. Ọkùnrin kan wá ní pé èèyàn kan tí àwọn ń tẹ̀lé, ó ní pé kí àwọn èèyàn kan lọ ta gbogbo ìpín tí wọ́n ní sí First Bank, pé kí n jọ ṣé kí òun náà lọ ta ìpín ẹ̀. Mo wá ní pé ẹni tó ní kẹ́ lọ ta ìpín ẹ̀, ó ní nǹkan tó òun rí tó fi ní kẹ́ ẹ ta. Ó lè jẹ́ pé short term ni, bí investment tó ṣe tàbí ìpín tó rà, ó rà fún àsìkò kékeré, bẹ̀mí rà fún future ní gba ọjọ́ pípẹ́. So now, gbà tí time tẹ́ni yẹn sọ̀rọ̀ nígbà yẹn, market First Bank wà níbi ₦44 per ₦44 80 kobo, 80 kobo per share. Báyìí 44, yes, naira 80 kobo per share ló wà. Ẹ bá wo báyìí, ti padà sí ₦48. Ó ti So mo wá ní èmi ò rà á fún bóyá àárín àsìkò kékeré, fún ọjọ́ pípẹ́ ni mo rà á fún. So tó bá bá yín lára mu pé oye tẹ rí ní èrè ó ti tó yín, ẹ lè jáde. But tí ó bá ti ń já, tẹ̀yìn bá ti ń tà, lèmi máa ń rà. That is it. Táwọn èèyàn bá ti ń panic, táwọn èèyàn bá ti ń sáré kiri pé ó ti ń dàrú, ó ti ń dàrú, ee ee ee, ìgbà lèmi máa ń rà. So èmi ò kí ń rà nígbà táwọn èèyàn ń pariwo pé ó ń lọ, ó ń lọ. No, ìgbà tí ògbà ti dàrú, táwọn èèyàn bá wá mọ́ ṣe fẹ́ jáde, ìgbà lè máa hàn pé ọlọ́mọ ẹ̀ka rí wàhálà. Ẹni tó ra property ní 10 million, tó bá wà ní wàhálà, èlò á tà ní any amount. So time yẹn lèmi máa ń rà á. So bó ṣe wà nìyẹn. So kí lẹ sọ?
Question tèmi ni pé as a trader tá a jẹ́ báyìí sí, èmi mọ̀ pé tí a bá ra stock market báyìí, tí a rí pé ó ti bullish, why tí ṣé wà advisable tó yẹ pé tá a bá rí pé ó ti rise, ká tà, ká tún wá dúró fún retracement ẹ̀?
Yes. Ẹ ó depend lórí knowledge, ìmọ̀, gbogbo ẹ̀dá lórí ìmọ̀. Irú ẹni tí mo sọ nípa First Bank yẹn, tó ní pé ẹnìkan ní kí wọ́n ta, kí wọ́n ta, tó wá ní pé ṣé kóun tẹ̀lé ìpinnu ẹnì yẹn, mo wá nìkan tó bá fara mọ́, because ẹni tó ní kí wọ́n ta kò wrong. Ó lè nìkan tó bóyá ẹni tó ní kí wọ́n rà bíbí ló ti, mo sọ fún lẹ́ẹ̀kan bíbí mo ti wọlé, bóyá plan ẹ̀ ni pé tí n bá ti rí 50%, ó tẹ́ mi lọ́rùn, mo fẹ́ jáde. Ẹ ká wo 50% ibi tí ó wà. Tó sì wá, ok. Now ẹ ká imagine pé gbà tí mo wọlé bí náà lẹ́nu yẹn wá wọlé, ó ti kọ́kọ́ dé bí 78%. Náà bẹ́ẹ̀ pàtẹ́ nìyẹn dé tó dé 50 bí ẹni ẹ̀ pa nǹkan tí mo wà ní ó tẹ́ mi lọ́rùn, tó dẹ̀ jáde, fine. But èmi sì rí pé ọjọ́ ọ̀la Nigerian stock market ó da dáadáa, ó dán dáadáa. So orí ọ̀fẹ́ ní fún mi láti rà á ní oye tó kéré, because àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ nǹkan tó ń jẹ́ Nigerian stock market ni. And then opportunity tó wà báyìí, internet app lóríṣiríṣi, ó ti wá fún èèyàn ní orí ọ̀fẹ́ láti tètè rà ní ìrọ̀rùn. Tẹ́tẹ́lẹ̀ kẹ́ tó lè sọ pé ẹ fẹ́ ra share, ẹ máa lọ káàkiri ẹ bọ̀. Báyìí ẹ jókòó sínú yàrá yín pẹ̀lú boxer yín, singlet yín, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ get out. So àwọn èèyàn ṣẹ̀ ń lajú sí ni. So àsìkò téèyàn lè máa rà lówó kékeré ní wáyà báyìí, ẹ máa rí pé share yìí ó máa lọ síbi. Ẹ lọ Dangote cement, Dangote sugar, ẹ ká lọ wò ó. Kò táwọn orí báyìí, ₦48, ₦50 ní owó kékeré ni. Ẹ ká lọ wo Dangote cement, ká lọ wo oye tí ó wà for now. Seven gbà kan ni wọ́n tí wọ́n ń tà á, gbà kan ni wọ́n ń tà á ní ₦100, gbà kan ló bọ́ sí ₦230. Ṣẹlẹ̀ báyìí, ẹ ká lọ wo gere, ṣé Geregu àbí Gerelu? Geregu, ẹ ká lọ wo Geregu Power. Bọ̀ yẹn tẹ̀ static báyìí, 1,141. Ìgbà kan ni wọ́n ń tà á ní 100, 117 naira per share. So that is it. Ẹ ká lọ wo Dangote sugar. ₦73. Ó wà ₦73 báyìí, àwọn èèyàn ń wò ó. Ìgbà tó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní ₦3, ₦4. So tó bá dé ọjọ́ ọ̀la, tẹ bá ń gbọ́ pé lára àwọn tó ń darí country yìí, kò sí company tí ò ní share sí, mo wà lára wọn o. So bó ṣe wà nìyẹn. Kò sí kan tó jẹ́ ó sure, even kan pé a máa jí lọ́la kò sure, pa máa sùn pa máa jí lọ́la ṣó sure? Ẹ̀hẹ́n, so that is life. But mo nígbàgbọ́ ní Nàìjíríà pé Nàìjíríà máa dáa. So that is it. So ṣàtún ní ìbéèrè mi, but tọ́kọ̀ wà bẹ́ẹ̀ ni pé oye tágbára wa bá gbé, irú 500 tí mo fi sílẹ̀kùn báyìí, wọ́n pé ó ti dàrú o, jìnnìjìnnì ò lè bá mi. So bó ṣe wà nìyẹn. So tó wáyé pé ₦500 náà ní agbára wa gbé náà.
Ẹ sọ pé a lè subscribe sórí trading, ṣé àwọn tá ti subscribe tá sí ní?
Ẹ máa rí gbogbo eléyìí, ẹ máa lo gbogbo eléyìí, ẹ lò ó. Ní àwọn kan tó even kan lè tí mo fi ṣe example fún yín báyìí, kò ń ṣe eléyìí tí mo sanwó sí, torí ríṣà tí mi fúnra mi ń lò, mi ò kí ń tápà pẹ̀lú ẹ̀ ní àwọ̀. Eléyìí ni Ti class mo máa fi ń ṣe explanation. Chart mi fúnra mi tí mo ń lò fúnra mi, ó wà login sórí desktop mi bẹ̀ yẹn. So ẹ máa rí àwọn different different tools tó wà ń bẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀, kò pọn dandan pé kẹ́ subscribe, but nǹkan tẹ́ bá subscribe gan báyìí gan yẹn tí lè mọ̀ wúlò ẹ̀, but tẹ́ bá ṣe ń tẹ̀síwájú, tẹ́ bá ti ní ìmọ̀ sí, ẹ máa rí àwọn tó yẹ kẹ́ máa lò, tó yẹ pé ẹ rí tẹ̀sọ̀ wá mọ̀ pé òkè àsìkò tó láti subscribe. So ṣá ní ìbéèrè mi? So ẹ̀yin tẹ́ ń wà ní online, ẹ pín fídíò, ẹ share, ẹ comment tẹ́ bá ní ìbéèrè. Alright, ṣá ní ìbéèrè? Kò sí ìbéèrè. So bó ṣe wà nìyẹn o. Ẹ má tún ní update nínú market mi, màá send ẹ̀ sínú group wa nínú Telegram, màá send ẹ̀. So by God grace, fídíò yẹn máa ready ní èní. Àwọn fídíò kan náà ti wà lórí channel tí àwọn brother and dad wa náà ti wò. Ẹ try kẹ́ lọ sí YouTube channel wa yẹn, ẹ kẹ́ lọ, ẹ ṣáàṣì Nigerian stock market in Yorùbá, ẹ máa rí àwọn fídíò wọ̀nyẹn, ẹ rí ń bẹ̀. Mo sọ pé à even gan lára àwọn student wa dẹ́ pé wọn ò lè tẹ́ gan, mo tún lo àkáǹtì mo fi ṣe fídíò tí mo fi show pé à ẹni báyìí o, nìkan bá àwọn ra kan báyìí o, oye báyìí ni o, bọ̀rọ̀ yẹn báyìí á jẹ́ èèyàn tó jẹ́ family members òkun ṣaráta mo lè bá login ẹ̀. So bó ṣe wà nìyẹn o. So
Ẹ bèrè signal.
Ah, ẹ wo inú group yẹn náà.
Òun náà wọ́n sọ sí.
Mo send signal yẹn síbẹ̀ náà, ó wà ẹ kì í ẹ ẹni ti VIP mentorship. Ẹ fẹ́ wà nínú VIP mentorship, gbogbo student VIP wà, àti wà ní signals community. So ti VIP mentorship yẹn, ibẹ̀ làwọn lè máa ń wà, stock ni o, even gan ti signal gan máa ń wà ń bẹ̀. Tẹ bá rántí trade tí a take ní week yìí, tí mo ní pé Canada switch, New Zealand switch, tí mo ní mo wọ̀, tí mo wá ní pé àwọn switch máa ń gap down, pé ẹ̀yin tẹ́ bá ní small profit, kẹ́ break even àbí kẹ́ jáde kí wọ́n lè gap down. Ẹ bá dẹ̀ rí ó gap down, lẹ́yìn lára padà send day trading signal fún tí gbogbo ẹ̀dẹ̀ tó dẹ̀ lọ. So that is it. So ẹ máa wọ́n tó yẹ ni pé a ti wà ní àwọn signal group lóríṣiríṣi tó ti pọ̀ jù, àwọn ọmọlé gan tẹ́ pé a máa follow mọ́. So ẹ try kẹ́ lọ focus lórí less. Tẹ́ bá gba fún ẹlòmíì báyìí, Telegram channel more than 1,000 group ni ó wà. So that is it. So ṣàtún ní ìbéèrè mi? Alright, ẹ ṣé sir.
So, thank you, sir.
You are welcome, sir.
Next week Thursday.
Yes, ẹ jẹ́ máa rán mi létí. Ẹ máa tó bá yẹ Wednesday, ẹ máa sọ pé kán rán mi létí pé mentor gbọ́dọ̀ wá sí class ní Thursday. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So a lè máa live trade, a máa live trade, bóyá irú àwọn gold, GP, àwọn market tó move yẹn, a máa scalp ẹ̀, a máa wọlé papọ̀, a máa ṣe live trading. Ẹ ṣé sir. Ẹ fund account yín o, ẹ má wà rí pẹ̀lú $10 o. Tẹ bá fẹ́ trade gold, ẹ̀yin tẹ bá ń trade gold lẹ́yìn ẹ máa mọ̀ kọ́ tí gold ń ṣe.
Ó ṣe dáadáa.
Ah, Tẹ bá wo gold, tẹ bá wọlé, ẹ máa rí pé ẹ bá ṣe wọlé báyìí gan, tó bá pé positive, tó bá pé gba direction tó ń lọ, ó ti fún yín lówó ńlá.
Wọ́n ti bá wa wò.
Tẹ bá dẹ̀ sí náà, owó ńlá ti minus. Ẹ̀hẹ́n, so advice mo lè fún wa ni pé tá a bá fẹ́ scalp gold, tá a bá fẹ́ scalp gold, a fẹ́ máa ní small stop loss tó kéré. Bí tá a bá fẹ́ ní a fẹ́ day trade gold, a fẹ́ swing trade, ah, ẹ máa lówó gidi o. But pé tá a bá fẹ́ scalp, ó kéré jù, ó kéré jù, $200 ò pọ̀ jù. Tẹ bá mọ̀ nǹkan tí gold ń sọ ni o. Ayé àtijọ́ ni èèyàn ti ní pé $10, $50 tẹ̀yàn wọ láyé báyìí, kó tó tẹ̀bílẹ̀ gan-an, o ò lè rí anything mọ́ o. So that is it o. So
Lórí ti sanwó èèyàn.
Ah, gan ó dẹ̀ sọ yẹn dolówó gan náà, ó dẹ̀ bá. So that is it. Wọ́n scalp lánàá náà tí mo ní ṣe, wọ́n scalp gold yẹn lánàá náà. Àwọn mélòó àtẹ̀kẹ̀? Ah, ṣe ẹ̀ tí ìrara àbẹ̀rù ń bà yín?
Lọ́wọ́ mọ́.
Àwọn mẹ́kọ̀ọ́ tẹ́lá àwọn èèwọ̀ yàrá yẹn bóyá move lọ́rọ̀ pé break even, trade some profit, trade to this, trade to this.